Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ṣé ń ṣe dáadáa ni? Àdẹ̀kú òní, a kú bó ṣe ń lọ lórí social media wa yìí. Lizozo ní damage control ìsọnù, kí ni problem ẹ̀? Must you talk? Madam, ṣé dandan ni kẹ́ dún? Ṣé dandan ni kẹ́ sọ̀rọ̀ ni? Nígbà tí mo rí update bọ̀bọ́ yẹn tó sọ̀rọ̀ nípa aṣọ tó wọ̀, bí mo ṣe rí update ẹ̀ báyìí tó ń compare fake àti original, I was saying it in me pé Lizzy ń bọ̀ wá dá ẹni lò, and true true, ó dẹ̀ padà jáde lọ́jọ́ yẹn náà, lálẹ́ ọjọ́ yẹn ó wá dá lóhùn. Kí ni problem ẹ̀? Must you always come out to defend nonsense? Dandan ni kó o dún ni? Ẹ́ wọ́n ń pè ẹ́ ní wèrè, wọ́n ń pè ẹ́ lẹ́lẹ́jọ́ wẹ́wẹ́, and you keep coming out to prove the same thing ní gbogbo ìgbà pé yes, wèrè ni ẹ́ lóòótọ́. Ẹ ní rònú ni. This same person has come out to talk about different people. Ó jáde nítorí Ìyábọ̀ Òjó. In fact, many celebrities ló jáde tó sọ̀rọ̀ nípa nǹkan tó ń wọ̀, and kò sí anybody nínú wọn tó tẹ̀ dá lóhùn. Kò sẹ́ni tí ò kí ń wọ fake. O ò lè sọ fún wa pé ò kí ń wọ fake now. Ẹ́ ó kàn máa máa jáde ní gbogbo ìgbà tẹ́ anybody bá ti sọ̀rọ̀ kékeré kan báyìí, wàá ti sáré jáde wá wá defend ara. Ṣé gbogbo nǹkan tó ń wọ̀ l'original ni? Just stop comparison. Top lásán, ó ti sáré jáde, ó ti ń tojọ́ wẹ́wẹ́. Kó máa sọ pé orí Versace ó sún nítorí washing machine tó fi ń fọ̀. Ìwọ dẹ̀kẹ̀rẹ̀, irọ́ kún ẹnu ẹ̀, ó ti parọ́ jù. So torí washing machine àti ọmú ẹ̀ tó package dáadáa ló jẹ́ kí orí ṣe sún, àbí what are you trying to say? Torí ìgbà míì wàá kàn tẹ̀ sọ̀rọ̀, o kì í sọ̀rọ̀ tó mórí pípé wá nígbà míì. O kì í sọ̀rọ̀ gidi, o kì í ronú. Gbàgbé ẹ̀, Lizzy, o máa ń rajà ní AliExpress dáadáa. So yé form mọ́, yé form. Ó normal kíyàn wọ top tí ò ṣe original original. You might be wearing other things tó jẹ́ original, but kí ló wà níbẹ̀ tó bá ní fake ní eléyìí tó wọ̀? You keep quiet, you move on. Ṣé dandan ni kó jáde kó wá sọ̀rọ̀ lórí everything? Gbogbo nǹkan tó bá ṣáà ti sọ, you want to come and defend yourself. Àwọn dìdìrín yẹn nìkan ló lè máa ṣe yẹn fún, not everybody. Orí bọ̀bọ́ yẹn ń sìn, ó ti ń fi ẹ́ catch cruise. Ó sọ fún pé ó fún ní how many hours kó lọ fi delete picture ẹ̀. Orí update tó fún ẹ ni, orí update tó fún ẹ ni. Oríṣiríṣi P&P tẹ̀ ní orí Versace, àṣejù lórí Versace, orí Lati Suebebe, orí Lati Suebebe ti dà lórí bó ṣe ń fi ẹ́ catch cruise. Ó ti di nǹkan tó fi ń catch cruise kiri torí wọ́n ti mọ̀ ẹ́. Wèrè ènìyàn máa ń tọ́ tíyàn máa ṣe, tíyàn máa rọra tọ́, tíyàn máa tọ́ kó lè react, and true true, wàá react. So o ti ń fi hàn wípé o lárùn ọpọlọ, wèrè ni ẹ́. Ó yẹ kán tètè gbé ẹ lọ sí ṣáíká kó tó di pé ó pẹ́ jù. Wọ́n á sọ̀rọ̀ Versace ní ọmú ẹ̀. Can you imagine? Ọmú ẹ̀ ò pack ọmú ẹ̀ dáadáa ni ò jẹ́ kí orí dúró síbi tó yẹ kó dúró sí. O tún yá ọ ní ẹ̀ o ti gba washing machine kọjá dáadáa, pé torí pé aṣọ náà ti old ni ò jẹ́ kí kíní yẹn stand well. Just imagine bó ṣe ń defend nǹkan. Oh my God.